Ẹ kú dídí àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí ìgbọ́ yín.
Last time we sampled many of Nablus' famous treats.
Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ́ yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà.
We traced the footsteps of Jesus and seen the magnificent dead. All done safely, inexpensively, and easily.
Agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ ló sọ di mímọ̀ wípé ààbò tó dájú wà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àkókò ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Anything I can do, you can do. Part for our DIY destinations Palestine, and you are invited.
Peter Obi ló ti sọ di mímọ̀ pé kò sí ìjíròrò pẹ̀lú ààrẹ àná Jonathan láti ṣí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípò.
We are so fortunate to live in a small world with so many cultures, so much beauty, and so much diversity. The world waits for no one. It's up to each.
Wọ́n ti sọ di mímọ̀ láti ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ohun àlùmọ́ọ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ìkòkò òfin kò lè jẹ́ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà jẹ̀yìn nípa ti àtúnṣe tí wọ́n ṣe nípa ti ọ̀rọ̀ àlùmọ́ọ́nì.
We all heard about the story of the Good Samaritans. It has been mentioned in the Bible quite a number of times. Here's a place where you not only need to get to know about the history, but touch it. Over there is the Good Samaritan Church, and over here is the
Ìgbìmọ̀ Yorùbá kan ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé ló kù díẹ̀ káàtó fún. Iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀kan lára àwọn ọmọ ológun ló ti gba èkúrújẹ lọ́wọ́ ẹbọra lẹ́yìn tó gba ẹ̀mí lẹ́nu ìyàwó rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè márùn-ún láti ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti gba ìsílẹ̀ níbi ife ẹ̀yẹ àgbáyé. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ Daniel Bwala ni ó ti sọ di mímọ̀ wípé ààbò tó dájú wà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu, yàtọ̀ sí ti àwọn tó ti mú ipò náà dání sẹ́yìn. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò amóhùnmáwòrán kan, Bwala sọ di mímọ̀ wípé àwọn ìgbà kan wà lórílẹ̀-èdè Nàìjíríà tá à ń rí ìṣẹ̀lẹ̀ fífọ́ ọgbà àtúnwàṣe èyí tí ó wọ́pọ̀ lábẹ́ ìṣèjọba àwọn ààrẹ kan lórílẹ̀‐èdè Nàìjíríà kó tó di wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu bọ́ sí ipò náà. Onírúfẹ́ ìwà yìí kò ṣẹlẹ̀ mọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó ṣeé ṣe kó máa ṣe apá kan jà mọ́, ṣùgbọ́n ó ti yàtọ̀ sí èyí tí a bá nílẹ̀ nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ààbò tó dájú wà lórílẹ̀‐èdè Nàìjíríà ju orílẹ̀‐èdè United States lọ. Ó wá sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa ń fi ìbẹ̀rùbojo rìn ní àwọn ọdún kan ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bọ́ sí ipò náà, àwọn àtúnṣe ti wà nípa àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé tí wọ́n bá wo àkọsílẹ̀ ìwà ọ̀daràn lásìkò yìí lórílẹ̀-èdè Nàìjíríà sí ti èyí tí wọ́n ń ṣe ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọn yóò rí wípé orílẹ̀-èdè Nàìjíríà ló ní àkọsílẹ̀ kékeré. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Peter Obi ni ó ti tako ọ̀rọ̀ wípé òun sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ààrẹ àná ìyẹn Goodluck Jonathan láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú rẹ̀ ṣáájú ètò ìdìbò ọdún 2027. Ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ fún Peter Obi àti adarí fún ẹgbẹ́ rẹ̀ káàkiri àgbáńlá ayé Yunusa Tanko, òun ni ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó fi yé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ọ̀rọ̀ lè máa wáyé láàárín àwọn olórí méjèèjì náà, ṣùgbọ́n kì í ṣe nípa àti ṣí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípò. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé Peter Obi ni ó ti ń ṣiṣẹ́ pọ̀ ni ó sì ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ẹni tí ó jẹ́ ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé gbogbo ohun tí wọ́n jọ ń jíròrò lé lórí òun náà ló ní ṣe pẹ̀lú ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà, ní pé wọn kò fi ìgbà kankan sọ di mímọ̀ ní pé wọ́n fẹ́ ṣí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípò ní ọdún 2027. Bí ẹ kò bá gbàgbé ní pé àwọn méjèèjì yìí ni wọ́n ṣe ìpàdé pọ̀ nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, níbi tí Peter Obi ti sọ di mímọ̀ pé èso rere ní ìpàdé náà bá dé. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa gbé káàkiri wípé ó ṣeé ṣe kí wọ́n ti gba ìtọ́ ara wọn dání láti lè fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípò ní ọdún 2027. Ẹni yìí Tanko Yunusa wá sọ di mímọ̀ wípé kò sí ohun tó jọ irúfẹ́ ọ̀rọ̀ náà ní ọwọ́ yìí. Ẹ Ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àlùmọ́ọ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà láti ẹnu ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ohun àlùmọ́ọ́nì Délé Aláké ni ó ti fi ọ̀rọ̀ múlẹ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì fi ara jìn láti máa ṣe àwọn àtúnṣe tó yẹ ní àwọn ẹ̀ka ohun àlùmọ́ọ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé kò sí iye ìdúkokò tí wọ́n lè fi ránṣẹ́ sí àwọn kò ní tẹsẹ̀ dúró nípa ti àwọn àtúnṣe èyí tí àwọn ṣe. Délé Aláké, ẹni tó sọ eléyìí di mímọ̀ lópin ọ̀sẹ̀ níbi ìpàdé ohun àlùmọ́ọ́nì orílẹ̀-èdè Nàìjíríà ọlọ́sẹ̀ kan èyí tí ó wáyé ní ọjọ́ Ajé òní. Délé Aláké sọ di mímọ̀ wípé gbogbo àwọn àtúnṣe èyí tí àwọn ti ń ṣe ní ẹ̀ka náà ni ó ti ń so èso rere gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ṣe ti wá láti ọ̀dọ̀ iléeṣẹ́ àti àjọ tó ń rí sí àkọsílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tí wọ́n bá rí nìkan bí ọdún 10 sẹ́yìn, wọn yóò rí wípé ọ̀nà tí orílẹ̀-èdè Nàìjíríà ń gbà pa owó wọlé lábẹ́lẹ̀ lẹ́ka tí ohun àlùmọ́ọ́nì ló jẹ́ èyí tí kò yẹ kí àwọn máa sọ síta, ṣùgbọ́n lásìkò yìí inú àwọn dùn pé àwọn lè sọ irú eléyìí síta gẹ́gẹ́ bí Délé Aláké ṣe ti sọ di mímọ̀. Ó wá sọ di mímọ̀ wípé oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ìdúnkokò ni àwọn tí ń rí gbà látìgbà táwọn ti ń ṣe àwọn àtúnṣe yìí ní pé kí àwọn tẹsẹ̀ dúró, gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ ní àkótán wípé ìwé àṣẹ tí àwọn fún oníkálukú wọn ní pé kí wọ́n máa ṣe àmúlò rẹ̀, ẹni tí ò bá lè ṣe àmúlò rẹ̀ kò fi ẹ̀ka náà sílẹ̀. Ìgbìmọ̀ Yorùbá kan tí orúkọ wọn jẹ́ Májẹ̀ẹ́kóbàjẹ́ Ilẹ̀ Yorùbá ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ìpinnu rẹ̀ láti bu ojú àánú wo àwọn oníwà ọ̀daràn àti àwọn èèyàn tí wọ́n ti lọ́wọ́ sí ìwà ìjínigbé, ìpànìyàn, ìfàyàwọ́ egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ yìí sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Àìkú Sunday àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí wọn, Olúṣọlá Bádéró, ìpèrúfẹ́ ìgbésẹ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí ní àwọn bu ẹnu àtẹ́lù, èyí tí àwọn lè ṣe àpèjúwe rẹ̀ wípé ó fẹ́ máa ṣe ìpèsè àṣà kan lẹ́ka tí àwọn olóṣèlú, ní pé àwọn tí wọ́n bá ti ní ìwà ọ̀daràn, àkọsílẹ̀ ìwà ọ̀daràn ni wọ́n lè láǹfààní láti máa di ipò agbára mú nílẹ̀ kóòtù òjìrè ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé irúfẹ́ ìpinnu yìí láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ni kò jẹ́ èyí tí àwọn ṣe ìtẹ́wọ́gbà rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìbá dára kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tètè gbé ìgbésẹ̀ tuntun lórí ọ̀rọ̀ yìí kó sì jáwọ́ nínú irúfẹ́ ìwà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ ìwà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó tún jẹ́ èyí tí ó dàbí ìwà ọ̀dàlẹ̀ sí ìdájọ́ òdodo àti ìwà ọmọlúàbí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé kò yẹ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbérúfẹ́ ìgbésẹ̀ yìí sí àwọn ẹni wọ̀nyí. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀kan lára àwọn ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ọ̀gágun Akínlẹ́yẹ Fẹ́mi ni ló ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra lẹ́yìn tó gba ẹ̀mí lẹ́nu ìyàwó rẹ̀ ní ilé tí wọ́n ń gbé ní ìpínlẹ̀ Niger. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe igbákejì alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, iléeṣẹ́ ọmọ ológun Stephen Nwankwo ni ó ti sọ di mímọ̀ wípé ẹni yìí ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí ní ọjọ́ 11 oṣù kẹwàá ọdún tí a wà yìí ní ibi tí wọ́n gbé ní ìpínlẹ̀ Niger. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣiṣẹ́ ìwádìí sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe ọmọ ológun yìí ló gba àṣẹ lọ́dọ̀ ọ̀gá rẹ̀ láti yọjú sí àwọn ìṣòro kan èyí tí ó ń ṣẹlẹ̀ ní ilé rẹ̀ kó tó di wípé wọ́n retí rẹ̀ láti padà tí kò sì padà. Ní wíwá tí wọ́n wá lọ sí ilé rẹ̀ ni wọ́n bá òkú rẹ̀ àti òkú ìyàwó rẹ̀ ní agbègbè tí wọ́n ń gbé ní ìlú náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ohun tó ṣokùnfà ikú àwọn méjèèjì ni wọn kò tí lè sọ di mímọ̀ báyìí, àti pé òkú àwọn méjèèjì ni wọ́n ti gbé lọ sí ilé ìgbókùsí. Bákan náà ni wọ́n bá àwọn mọ̀lẹ́bí tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí, wọ́n bá wọn kẹ́dùn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè márùn-ún láti ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti pèrègede síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026. Orílẹ̀-èdè Ghana ní orílẹ̀-èdè tó yóò ṣẹ̀ darapọ̀ mọ́ àwọn tó ti wà nílẹ̀ láti pèrègede fún ìdíje náà lẹ́yìn tí wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na orílẹ̀-èdè Comoros pẹ̀lú àmì ayò 1-0. Ní báyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Ghana lẹ́yìn tí wọ́n farahàn níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ní ọdún 2006, ọdún 2010, 2014, 2022. Wọ́n tún máa fi ara hàn ní ọdún 2026. Àwọn orílẹ̀-èdè tó kù tí wọ́n ti wẹ̀ yánkànkàn lọ síbi ìdíje náà ní Egypt, Tunisia, Morocco àti Algeria. Ìgbàgbọ́ wà pé orílẹ̀-èdè Nàìjíríà ló ṣeéṣe kó darapọ̀ mọ́ àwọn ẹni wọ̀nyí ní ọ̀la tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.